Ọpẹ́ o, Tóbi Amusan yóò kópa nínú ìdíje eré sísá àgbáyé àwọn obìnrin tọdún yìí. Ọmọ bíbí orílẹ̀-èdè wa ní Tóbi Amusan tó ń sáré jẹun nílẹ̀ yìí àti lókè òkun ní àjọ Athletics Integrity Unit AUI ti fòǹtẹ̀lù báyìí láti kópa nínú ìdíje eré sísá àgbáyé àwọn obìnrin tí yóò wáyé nílùú Budapest lórílẹ̀-èdè Hungary láti ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 19 di ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2023 yìí. Àjọ náà kéde rẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹjọ yìí, lẹ́yìn tí wọ́n rí i pé kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó kùnà àyẹ̀wò lílo oògùn olóró lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin oṣù 12. Wọ́n sì ní kò jẹ̀bi ẹ̀sùn náà tí wọ́n papọ̀ pè ní Anti-Doping Rules Violation ADRV and Whereabout. Ṣẹ̀kẹ̀ ní inú ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn náà ń dùn, kódà bí èèyàn gun ẹṣin nínú rẹ̀ kò lè kọsẹ̀. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ náà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba àtàwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n dúró tì í gbágbáágbá lásìkò tó le náà. Ó ní, "Ẹ ṣeun bàbá mi, mo gbọ́ pé ikọ̀ tìrìbùnà tó ń gbọ́ ẹjọ́ mi sọ pé mi ò jẹ̀bi, wọ́n sì ti fagilé ẹjọ́ náà. Ó jẹ́ dídùn inú mi láti borí. Mi ò lè dúró kí ìdíje náà bẹ̀rẹ̀. Mo fẹ́ láti dáàbò bo àmì ẹ̀yẹ tó wà lọ́wọ́ mi yìí láti ilẹ̀ mi wá. Èmi kì í ṣe eléré ọ̀dàn tí ọwọ́ rẹ̀ kò mọ́, ẹ ò sì lè bá ìwà pálapàla lọ́wọ́ mi. Ọlọ́run tóbi gidi gan ni, mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aládùúrótì mi, ẹ ṣeun o." Báyìí ni ọmọbìnrin náà sọ láti fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ 19 oṣù keje ọdún 2023 yìí ní àjọ kan tí wọ́n máa ń ṣàyẹ̀wò ìlera àwọn tó ń sáré jẹun lórí ọ̀dàn lílo oògùn olóró Athletics Integrity Unit AUI ti dá ọmọbìnrin náà dúró láti má kópa nínú eré sísá fúngbà díẹ̀ látàrí bó ṣe kùnà láti ṣe àyẹ̀wò ara rẹ̀ fún oògùn olóró ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin oṣù 12. Ṣùgbọ́n báyìí wọ́n ti fòǹtẹ̀ lu orúkọ rẹ̀ láti darapọ̀ mọ́ àwọn tí yóò ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, Team Nàìjíríà, nínú ìdíje eré sísá tàwọn obìnrin lágbàáyé, torí òun ló borí ìdíje náà lọ́dún tó kọjá. Ó sì ti ṣèlérí báyìí láti dáàbò bo àmì ẹ̀yẹ náà fúnra rẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.